Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pikin wey he love very well. He love am well well. He love the pikin so much. And na because the mama do good job. If mama no do good job for the pikin, he no go love am. Na so e dey be. Go and look at men wey dem carry their children comot. If the pikin no do well, papa no go say he know the pikin. Na if the pikin come dey do well, im papa dey hear say the pikin dey do well, the pikin dey do well for school, e dey collect award, e dey do this thing, the papa go dey fight say, "I want my pikin back." Wọ́n ní ọmọ tó bá da ní ti bàbá, ọmọ tí ò da tìyá ẹ̀ ni. People are complaining about the rent she's paying in that where she's living. They said, according to the update of, what is this man called? Adeleke. He said that the place she was living, they say na Ikoyi dem dey live before. Okay, hold on o. I have the distance. Somebody don send them to me here. She and her daughter had been living in Ikoyi before David and Sophia started their latest quarrel. Sophia's request was that David should pay half of the accommodation while she will pay half. Please, what is bad in that? Look, it's just the system of Nigeria. Go and ask Davido why he's not having issues with his other baby mama. He dey settle them well well. I dey tell you, because they are abroad, he doesn't have any choice than to settle them. Or else he no go enter America. Either as a citizen. If he wan enter, then report am for child support, say he no pay child support. Na arrest dem go arrest am. Na Nigeria na dey treat women anyhow. Na Nigeria na dey treat pikin anyhow. For here, na court go determine how much he go pay for that pikin. And the amount will be commensurating with the money he is making. Ask anybody living abroad. Go and ask anyone living abroad. Ask a lot of Nigerian men. Ask a lot of Oyinbo men wey get pikin wey separated from the wife. Go and ask. She can't lose on the matter. The worst that will happen is that Davido will stop paying. But according to what this man has written, what is it called? Dele Momodu. Dele Momodu said that there was outstanding in school fees. So that guy was not lying. He has not been paying the child school fees. So because you dey fight him mama, if you no pay rent, why you no pay school fees? You people, make una dey reason am now. If that thing is, it is you. He refused to pay school fees. He refused to pay the rent of where the child is living. The mother has been paying. Dele Momodu said there is outstanding. It was the uncle that now paid the outstanding, abi the father. He's not been paying the child school fees. So because you dey fight somebody, you dey fight mama, I say this thing, ó ní nǹkan tí àgbàlagbà rí lórí ìjókòó tí ọmọdé bá gorí àjà kò lè rí. I knew there was going to be problem. I know it was mourning nígbà tí ọmọ tibí ṣaláìsí. I know definitely he was in pains nígbà tí ọmọ yẹn ṣaláìsí. But I told you he took some wrong steps. And I was asking, where are the adults in that family? Ọmọ lọmọ ń jẹ́ now. Gbogbo ọmọ tó bí lọmọ. Why should one be your favorite than the rest? Every child of your father and a mother should be the same in their eyes. So, because he lost one, he now decided to erase the picture of every other one. Do you know what he's doing to keep the other people, to keep them short? Do you know how much he's paying them? Because he has to pay them in abroad. He has to pay them very handsomely sef. He has to. He has to pay them. Kò ní choice. All of you women that are saying this thing is because you love Davido because he has money. He's your favorite. But the truth has to be told. You know, I've not been putting mouth in their matter for a long time until this case of custody came up. Me, I no dey put my mouth. I just dey read anything wey dem dey talk up and down. But the case of this child, you are not looking at it that that child too is going through some torture.
Because you are fighting the mother, because, okay, the mother wants, you don't want the mother, why did you stop paying the child school fees? Go and ask the valid questions. We are not talking about rent now. Sophia can decide to live wherever she wants. I don't know the job she does. I don't know what she's doing. I don't know how much she's worth. But they say she has been a hard worker before she even met Davido. So you don't know her net worth. She might not be exposing what she's doing to the public. Remember, she's a brand ambassador too. If you look at her page, so you don't know where her source is coming from. But I've not seen her mingling with, I'm not putting every 100% something on her, but I've not seen her mingling with some bad characters that you start raising eyebrow that kí lọmọ yìí ń ṣe, kí lọmọ yìí ń ṣe, iṣẹ́ wo lọmọ yìí ń ṣe. It's not everybody that bring their business if it is not necessary to bring it out to the public. If she can afford the money, why not? If she can afford to pay such amount for her house rent, that should tell you that she's capable. But she's saying you have to play your duty on this child. Is that too much to ask? Dele Momodu wrote it out now, said he has not been paying the child school fees. That it was even the father that has made plans for the school fees to be paid, the remaining. And that is not something to you. It's not something to you. This lady did not even fight publicly. She was fighting him inwards. Outside social media. They were dragging it between themselves until Davido brought out Kate's court letter. Why did Davido bring court letter to the public? The mother is the one irresponsible and unfair. How is her attitude irresponsible and unfair? Somebody refused to pay my child's school fees. Hold on, no. I don't know if you are a man or you are a woman. You are a woman here. If you are a woman, I'm going to talk to women, especially women that are fighting this case. I'm not going to talk to men. Men may not understand. They may not understand the pain. But every woman will understand what I'm saying, except you want to be biased. Now, as a woman, ah, mo lọ pin kíní ẹni yìí ni. Mo ń bọ̀, mo fẹ́ ban ẹni yìí lórí page mi ni. Mo lọ ṣe mistake pin comment ẹ̀. For example now, you are a woman, you have a child for somebody, and you are not the only one that has a child for him. A lot of people have child for him, right? I agree. And when something I will do is to take down all the pictures of your child. Everything. I don't care whether I took the pictures of other children. That was the first wrong move. Any woman will feel pained. Take it or leave it. Any woman, kò sí gbogbo ẹ̀yin obìnrin tí ẹ̀ ń support kínní tó bá ṣerú ẹ̀ fún yín, ara yín ò lè gbà. Ẹ máa wò wípé ṣé àwọn ọmọ yín ò ń ṣọmọ ni? Ṣé àwọn ọmọ yín náà pa ọmọ tó kú ni? Nǹkan tẹ́ máa rò nìyẹn. Ẹ máa rò wípé ṣé obìnrin tó wà nínú ilé ló ní kó delete picture àwọn ọmọ yòókù títorí tiẹ̀? Àtọjọ́ táláyé ti dáyé ni olórogún ti ń ṣẹlẹ̀. Ẹ bá mi share fídíò yóò dà pé wọ́n flag ẹ̀ kind of. Kò síbi tí flagging ò sí. As long as you don't speak what people want, they flag your show. Àti ọjọ́ dáláyé ti dáyé ní ọ̀rọ̀ irú nǹkan bẹ́ẹ̀, ilé olórogún, either approved one or unofficial, ló ti máa máa ṣẹlẹ̀. Àtọjọ́ táláyé ti dáyé ni baby mama ló ti ń wà, tó dẹ̀ máa wà títí láyéláyé. Baby mama ò ń ṣí ẹ̀ṣẹ̀, kò dẹ̀ kí ń ṣe leprosy, kò dẹ̀ ń ṣe nǹkan tẹ́tí ò gbọ́ rí. Ọkùnrin ni kó handle ẹ̀ the right way, kó má bàa boomerang lé lórí. Ó mú gbogbo picture, everything, kí ló delete wọn fún? The worst tó lè ṣe time yẹn is to put his Instagram or whatever on deactivate ẹ̀ for that period. Tó bá deactivate ẹ̀, he can bring it back later. Tó bá deactivate ẹ̀, tó ti heal up, tó ti wà okay, á wá gbé padà. Now remember pé Imade is a very intelligent child.
Imade is very, very intelligent. Imade is a friend to her father on his page. Imade is going to ask question. Imade was asking question in her mind. Imade will have asked even the father some questions. I mean, so, her mother some question. Why is daddy pulling down all the pictures? Why is he pulling down all the pictures? Why does he have to pull down all our pictures? Imade already is carrying a pain nípa bàbá ẹ̀. Take it or leave it. Ẹni tí ò bá fẹ́ wàhálà ni kó má bímọ káàkiri. Gbogbo obìnrin ò ń ṣèkan náà. And remember pé àwọn yòókù tán bímọ fún abroad náà wà. Ó ń settle wọn, kò tó bẹ́ẹ̀ kó má settle wọn. Mo repeat, kò tó bẹ́ẹ̀ kó má settle àwọn obìnrin tó wà l'abroad, but èyí tó wà ní Nàìjíríà ló lè ṣe bó ṣe wù ú. Tó bá jẹ́ pé abroad lòun àti Sophia wà, trust me, ọ̀rọ̀ yóò ń ṣọjọ́ kò ń ṣọ̀rọ̀ wa. They will go to court and court will look at how much Davido is earning, how much is paying other baby, and they will say this is the amount you will pay based on what they see in his account. He's not the one to decide this is the amount I want to pay. According to law, nílùú tí nǹkan ti ń work, not Nigeria. According to a country that things are working, that child's protection, child safety, child's welfare, child's love and everything is put as paramount. Not in a country whereby ẹ ká ọmọ sí. Not in a country that anything tó bá ṣẹlẹ̀, ẹni ara ìyá ń gbóná ni, she is jealous ni, she yẹ kinní kan ni. Ibi tí ìyá ti fẹ́ jà fún right ọmọ ẹ̀, ẹ ní okó ló fẹ́. It's because she wants his prick. Torí kò rókò mi. Ṣó sọ fún yín pé Sophia ní òrókódó? Ẹ máa tanra yín. Ṣó sọ fún yín pé bó ṣe wà yẹn kò ní rókódó? Àwọn tó ń fáyìn tó gan rókódó. Á ń bèlè tà sí bó ṣe rí yẹn. Ó ní àwọn clique tó ń bá rìn náà, ó láwọn tó ń bá ṣọ̀rẹ́ náà. Ká má rí ọkùnrin kan tó máa ní, "Babe, mo like ẹ," bọ́n tí ẹ fẹ́ ra. Ẹ yé tanra yín. Ẹ yé tanra yín. Nígbà tí bàbá Davido ń sanwó school, ṣé bàbá Davido ló bí ọmọ? Ṣé bàbá ẹ̀ ló bí ọmọ tó fi jẹ́ pé bàbá ẹ̀ ló ń sanwó? Put yourself in the shoes of that girl that she's your daughter too, and put yourself pé ṣe gbàdúrà kọ́mọ yín máa ṣe kó gbérù gbèsè tí Davido gbé. You people don't love Davido. If you love him, you will tell him the truth. Do you pray that Davido as your son should be living this kind of life he's living? Ṣe gbàdúrà kọ́mọ yín gbèrò ẹgbẹ́ ayé yẹn àti Davido? Kí ni ṣe Sophia ṣe? Sophia fall in love. Tí every woman, ẹni tó bá tí kòkó ẹ̀ bá yè, any woman tó rí ṣe tó rí ọkọ jókòó sí, onílọ́ọ̀kì ni, onílọ́ọ̀kì. Àwọn tí wọn ò dẹ̀ rí ilé ọkọ jókòó sí kò wù wọ́n, but ọmọ tó wà ń bẹ̀ ńkọ́? Take care of that child. Ìlú tí òfin wà, you can say she's using the baby to fight. No, kí ló dé tí Davido san owó school ọmọ for long? Why didn't he pay the school fees of that child? He's not paying rent, he's not paying school fees. He dare not come and do that here in abroad. All of you are saying, is she the only one that has a child for Davido? Why are the rest not talking? The rest are not talking because they are in abroad where things work, and he knows that he dare not flaunt the law of that country. He dare not take a walk from that country. There is still a child in Nigeria, Anu, tí wọ́n ní Davido ló bí ọmọ yẹn, tó ń fi owó pamọ́lẹ̀. That one is still there. Are you praying your own son should live that kind of life? Are you praying so? So Rolly, joint custody means that she will spend some time with Davido. He will come, she will spend some time with the mother. Now tell me, Davido tí ò ń gbélé ní kọ́ ọmọ lọ jókòó sí lọ́dọ̀. Davido tó jẹ́ wípé wọ́n ọmọ kókó wà lọ́wọ́ wọn, negligence, nǹkan ṣẹlẹ̀ sọ́mọ. Davido tó jẹ́ pé àwọn ọkùnrin oríṣiríṣi náà wà nínú ilé ẹ̀, ọmọbìnrin for that matter. This girl did, Sophia ò wá sí public now láti wá jà. She was not doing anything, she didn't say anything. Davido ló gbé ọ̀rọ̀ wá sí public.
Was the one that brought it to the public, tó wá di nǹkan tó di yam pepper scatter scatter nísìn. Kí ló gbé wá sí public fún? 2 days to his wedding àbí a day to his wedding? We all have children. Do you tọ́mọ ẹkùnrin tó bá bímọ ọkùnrin, if your son is living this kind of life, ó yẹ kó mọ̀ wípé ọmọkùnrin yẹn ò wá sinmi fúnlé ayé ẹ̀. Ó yẹ kó mọ̀ wípé ọmọkùnrin tó bí yẹn kò ra ìsinmi fún rẹ̀. In the court of law, she has no right, but if she has enough evidence to say no, tó bá table just okay, why ti David withdraw? Why to withdraw? Why to withdraw? Why to withdraw nínú case yẹn? Ìgbà tó rí gbogbo points wọn fi fight òun, which are very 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 valid points. Kò kí ń sí nílé now. So the day tó bá kàn, bó náà máa gbọ́mọ sí? Ta ló máa dúró ti ọmọ lásìkò tó bá kàn ní environment tó ti mu gbó, tó ti mu oríṣiríṣi? She's the mother of the child. Kò ní kó má rí ọmọ ẹ̀. Joint custody ló lóun ò fẹ́, wípé kò ní capacity àti ṣe joint custody. Let them go to court and fight that. I'm not even interested in that. Let them go to court. He should not withdraw. He should go to court tó bá ní enough reason to fight it. Délé Momodu ti sọ bọ́ta, ó ní kò san school fees àwọn ọmọ yẹn gan for a while. Wọ́n ẹ̀ṣẹ̀ lọ bá bàbá ẹ̀, bàbá ẹ̀ ló ẹ̀ṣẹ̀ san school fees yẹn. Bàbá ọmọ yẹn ló ẹ̀ṣẹ̀ san school fees yẹn. Bàbá ẹ̀ yóò bá máa ní access sọmọ, wàá ṣe ẹ̀tọ́ lórí ọmọ yẹn. Why did he stop paying the school fees of the child? Any obìnrin will feel aggrieved with this. Mi ò fi sẹ́, mi ò fẹ́ ká fi sentiment ṣe. Any obìnrin wípé wọn ò sanwó school ọmọ mi. Wọn ò sanwó school ọmọ mi. O ti torí pé òun bá mi jà, ò sanwó school ọmọ mi. Èmi yọ tilé kúrò ń bẹ̀ ń sìn. Ibi tó bá wu Sophia ló lè gbé, tẹ́mi ẹ̀ bá gbé kó máa san lọ. But we all know in a normal society, but Korra too is into entertainment industry and her kids stay with her when she's available. All that talk about Davido kì í ṣe nílé, kò kì í sí nílé na àròsọ jọ na àròsọ. Okay, tí mo ti ní kán lọ sí court, kán lọ fight yẹn out ní court, kán lọ fight ẹ̀ ní court, in the sense that tí wọ́n bá dé court, tí lady yìí bá sọ wípé the same inú ilé, gbogbo yín ẹ mọ̀ wípé case ọmọ tó ṣaláìsí yẹn, ká nínú bí ibí ló ti ṣẹlẹ̀, Davido has a case to answer. Ọ̀rọ̀ yóò fariwo tán bá ti jọ bára wọn sọ láti ilẹ̀, tí wọ́n jọ ṣàlàyé ẹ̀ fúnra wọn. Ó lè lọ wò ó ibi tó bá ti fẹ́ lọ wò ó, ó lè lẹ chọ́ọ̀kì ọmọ ibi tó bá ti fẹ́ rí. Tiwa Savage is very busy, yet she has joint custody. Nǹkan tí ìyá ọlọ́mọ sọ nìyẹn, kán lọ sí court, kán lọ sọ. Why tí Davido withdraw? Why tó máa withdraw? Why tó máa withdraw? The mother can say she's not comfortable for her child to go to that place. I think she has that right too, as the mother of the child. They should go to court. Tó bá send ọmọ yẹn síbi, I can bet my life pé Davido kọ́ ló máa tọ́jú ọmọ yẹn, nanny ló máa tọ́jú ẹ̀. It is applicable o. Ó ń sọ wípé environment yẹn ò safe fọmọ ni. It is applicable. Ah ah, Oli, ah ah, iṣẹ́ tó ń ṣe nìyẹn náà. Ó ṣe máa ní kó wà applicable? Iṣẹ́ tó ń ṣe níṣẹ́ yìí náà. Even níbi tẹ́ wà, ṣé case ọmọ yẹn, wọ́n máa sweep ẹ̀ under the carpet? Wọ́n ṣe sweep ẹ̀. Ṣé wọ́n máa sweep ẹ̀ under the carpet? Wọn ò lè sweep ẹ̀ under the carpet.
Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ọmọ yẹn máa grow up láti wake up, láti jí lọ́jọ́ kan láti rí gbogbo ẹ̀. Then she will now be the one to make a choice if she wants to relate with the father. But definitely á relate pẹ̀lú màmá ẹ̀, torí màmá ẹ̀ ò ṣẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, asopọ̀ ń pọ́n. Ṣé bó ṣe owó tó ń fún dẹ̀mú Sophia ló ń fún àwọn ìyàwó tán wà l'abroad? Aha, you said even in the Western world, if there was a case of kpai due to negligence, assessment will be conducted to ensure all identified risk is mitigated. Kí lòun stop àti máa san school fees ọmọ fún tó náà ń jà? Kí ló stop fún? You should ask that first before she now deny him access to the child. Why did he stop paying the child school fees? Why? For Tiwa's case, Tiwa ló ń náwó lórí ọmọ ẹ̀, so it's a different case entirely. Tiwa òun ló ń sanwó, ló ń tọ́jú ọmọ ẹ̀, òun ló lówó. But we are talking about why did Davido stop paying the child school fees? Why did he stop? You said, Auntie, if Davido is poor, will Sophia deny him access to his child? If Davido, it all depends on the circumstances. Tó bá lè deny ẹni tó lówó lọ́wọ́, ó mì pé ó lè deny ẹni tí kò lówó lọ́wọ́ náà tí ò bá take care, tí ò bá tọ́jú ọmọ. Why to stop àti sanwó school fees ọmọ yẹn? Ìtòrọ̀ ń jà. Ẹ mú láti ibẹ̀ yẹn now, because I guess that is where the problem started from. Apart from pé bóyá wọ́n fẹ́ fẹ́ra wọn ò fẹ́ fẹ́ra mọ́, bóyá ara ń ta or something, or bóyá ó ní Davido fẹ́ máa bá òun sùn, òun ò gbà mọ́, òun náà wá stop school fees. Why to stop school fees ọmọ yẹn? Why to stop school fees ọmọ yẹn tó ló ń bínú sí yẹ? Ẹ̀yin àzobìnrin, gbogbo ẹ̀yin tẹ́ bá jóbìnrin, ẹ fẹ́ ọkùnrin kan, ẹ wá fẹ́ra mọ́. We don't know how true, bóyá ó fẹ́ bá sùn àbí kò bá sùn, ọkọ tí gẹ̀yẹn sọ ẹni yẹn wá di torí pé ń jà, kò wá sanwó school ọmọ yín. Kò wá sanwó school ọmọ mọ́, ó fẹ́ fìyẹn punish yín. Tó bá èmi àzobìnrin tó bá pè mí, ọmọ kọ́ kò sí nlé. Yes, kò sí nlé. Ọmọ tó ṣẹ̀tọ́ lórí ẹ̀ kò sí nlé. Nbó ló wà? Ó lọ́bì kan, mo fẹ́ rí, kò wà available. Lọ sanwó school ẹ̀. Bàbá ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ sanwó school ọmọ yẹn. Bàbá ọmọ yẹn, bàbá Davido ló ṣẹ̀ṣẹ̀ sanwó school tán jẹ. So somebody said, have you confirmed? Wọ́n ti gbé gbogbo ẹ̀ síta. Sophia sọ wípé because she stopped having something to do with him ló ṣe stop owó. Davido dey counter, kò counter pé kò rí bẹ́ẹ̀, kò counter. Kílẹ̀ tí ò counter? If somebody said she ought not to use the child as a weapon, then Davido too ought not to use the school fees as a weapon. Ara ìjà ni eyín wà. Ara ìjà òun ni eyín wà. I don't support somebody depriving the child of the fatherly love. That is if the father is doing his right on the child. Kò ń ṣe pé kò lówó now, kò ń ṣe pé ó manage now. Tó bá manage, I understand, I speak fún pé consider man yìí, kò sí much lọ́wọ́ ẹ̀ ní now. Tó bá ní àṣẹ, jẹ́ kó rí àwọn ọmọ ẹ̀. But where it is available, o wá san owó school ọmọ ẹ̀ torí òun bá yẹ ẹjà. Whatever comes first, he should continue paying the school fees. Á lè jàre. At this time now, òun ló máa jàre. Á gbé evidence jáde that I been paying the school fees o, òun ni kò jẹ́ kí n rí ọmọ. Òun wá stop, kò wá sanwó school mọ́. Why to stop? Ó mọ school tọmọ ń lọ now. How much is the school fees?
Ó ní owó, á sanwó 3 years sílẹ̀ gan tí ò ní mọ̀ lára. Á wá gbé receipt jáde níṣe tọrọ ìṣẹ̀lẹ̀ wípé I been paying the school fees, she's the one that does not allow me to see. Gbọ́, èmi gan màá ti wá fún Sophia, màá sọ̀rọ̀ sí gan, màá sọ ẹ mọ̀ mi, màá sọ̀rọ̀ sí kí ló stop school fees ọmọ yẹn fún. Irrespective, he can walk to the school and pay the money. He will go to the school, he will pay the money. Á dẹ̀ gbé receipt yẹn dání pé this is the receipt o. By now, the story won't be what it is. Ah, ìyàwó ẹ̀ dẹ̀ ń rí, ó sọ wípé ó lọ ra ring tó lè ra Rolls Royce. I don't even believe that story anyway. Ìwọ tó san school fees ọmọ, ó wá gbé ring síta, oníye ring tó rà ní, ó wá ní kóbìnrin yẹn dákẹ́, ó wá ní kóbìnrin yẹn dákẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní kó release ọmọ fún Davido, Davido ní àìmọye ọmọ. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Ìmàdé, that is the end of Sophia. Abiyamọ ní gbogbo wa. He has other children. Anything ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí Ìmàdé bí Sophia ṣe wà yẹn, láìfẹ́ nìyẹn. Kàn gbé lọ sí court if they can fight the case in court. Kàn gbé lọ sí court, let them go and fight it in court. Court ló lè yanjú ọ̀rọ̀ báyìí. Tí family gan bá sọ, tí Davido ò gbà àbí tí Sophia ò gbà, court ló máa yanjú ẹ̀gbẹ̀yìn. Abroad ń bí, court ló yanjú nǹkan tí kò fi ń sí ariwo. Court ni wọ́n á gbéra wọn lọ court. Family gan wọn ò lè dá sí, wọ́n máa step aside ni. Ọ̀rọ̀ court lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. If they want to be fair, tó bá ń ṣe ọmọ lè ṣe bó ṣe ń ṣe níbí yìí. Here they will look at how much Davido is earning. Iye through that náà ṣe máa sọ pé iye báyìí ni kò máa fún Davido. Ó fún kò fún, wọ́n á yọ nínú account ẹ̀ lóṣooṣù, wọ́n á dẹ̀ máa send ẹ̀ sí dé sí ẹ̀ kínní. Why tóyìnbó ṣe rú òfin yẹn? Why tán ṣe rú òfin yẹn? They did that kind of law for peace to reign, wípé possible o, kọkùnrin àtìyàwó má fẹ́ra wọn mọ́ o, but ọmọ tó wà ń bẹ̀ must be adequately taken care of, and it has to be the way according to what the parents are earning náà máa fi tọ́jú ọmọ yẹn. Tí a ṣe bá ń rí cases bẹ́ẹ̀ yẹn lórí social media, ìyẹn àwọn celebrities ibi mi kàn rántí orúkọ wọn ni, tí obìnrin mi máa gba almost 50,000 lóṣù torí bàbá ẹ̀ lọ ọmọ yẹn lówó, tí ò dẹ̀ ń ṣòun nìkan ló ń gba child support fọ́mọ. Nàìjíríà láti rò wípé anything goes. Kí ló dé táwọn foreign, àwọn other baby mamas ẹ̀ tá àgbáriwo wọn? Because he's settling them big time. Ó mọ̀ pé tóun ò bá settle wọn, wọ́n á gbé òun tóun bá dé point of entry. Wọ́n á gbé òun tóun bá dé point of entry. Okay, Kanye West, ah ah, òun ló kó ẹ̀ ògbébì kan. So nǹkan tó bá kó out of it ni kó jókòó jẹ́. So màá wá fi ọmọ mi sílẹ̀, màá fi ọmọ no, ó lè fight case yẹn o. Visiting, wọ́n wá fún ní visiting rights, ibi tí wọ́n ti máa visit, wọ́n wá sọ custody báwo, kó lọ jókòó síbi tíyàwó mi wà, àbà kó lọ jókòó síbi tíyàwó mi wà. Tó bá lóun ò feel safe, wípé òun ò feel safe, wọ́n máa trust intuition ẹ̀ than ti Davido. Davido ò dágbé náà, ṣó ń dágbé? Maybe tó bá ń dágbé, tó bá dẹ̀ ń dágbé, ṣé Davido tí à ń rí lifestyle tó ń live lórí social media, tí wọ́n á wrap igbó, gbogbo fídíò tó nídìí nìyẹn láti fight case, tó máa wrap igbó, tó máa mú oríṣiríṣi, wọ́n á gbógógóró dání, àwa ní environment yẹn ló dẹ́kun tóun fẹ́ kọ́mọ òun lọ jókòó sí, kó máa gbé bẹ̀. You see, they say some people get more than 50,000 depending on the income and the responsibility he has. You see, 50,000 lóṣù, kí ló kun èèyàn òṣìṣẹ́ mọ́ nìyẹn. Ẹni tí ò bá fẹ́ wàhálà lásọkùnrin ni kó yé ṣe wọ́nranwọ̀nran kiri títì. Ẹni tí ò bá fẹ́ wàhálà. Dẹ́gẹ́ lady yóò dẹ̀ já síta tẹ́lẹ̀, kò bọ́ síta láti jà, kò bọ́ síta láti pariwo. Inbox náà ti jọ ń bára wọn fa wàhálà wọn. Kí ni Davido bọ́ síta tó gbé court letter síta fún? People are not saying the truth. Kí ni Davido gbé court letter síta fún 2 days to your wedding?
Ṣo fẹ́ sinmi fáyé tiẹ̀ gan? Ṣo fẹ́ sinmi? Ọ̀rọ̀ yóò fàjà. Nǹkan tó wà nílẹ̀ yóò fàjà. Ó wá ní o fẹ́ fún nílé, o fẹ́ fún nílé láti kéèjì ẹ̀. Gẹ́gẹ́ lóun ò fẹ́ lé ẹ, and she has a right to say, "I don't want your house." Tó bá fún nílé, o ti sọ di mistress. Ọkùnrin mi ò ní wọnú ilé yẹn mọ́. Ẹ á jẹ́ pé user pàdé user nìyẹn, user pàdé user, àtòun àti Sophia àti kínní. Ó ní bọ́kùnrin ṣe máa máa rìn, ó máa rìn jọ́ kan, á pàdé ẹni tó máa burú. Nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, kì í ṣe gbogbo obìnrin ló máa máa gbá lójú tó máa máa lọ. Tóbìnrin ọkùnrin ò bá ti lè gbé kinní ẹ̀ síbì kan, á lọ dó ẹni tí ò yẹ kó dó tó máa ní lára. Of course she's a single mother. Tó bá claim pé òun single mother ńkọ́? Is she not a single mother? Is she married? Ah, you said Sophia started all this. Is she married? Is she married? She's not married. She can claim to be a single mother. Kí ni ẹ̀ṣẹ̀ kó claim kó to be single mother? Ìyẹn ló wá bí Davido nu. Why tí yẹn máa bí Davido nu tí Dubai ṣe pé Davido ojú ẹ̀ náà kúrò lára ẹ̀? Kí ló dé tí ojú Davido tó, kí ló Davido ń jà fún yẹn fún pé ó sọ pé single mother lòun? She's a single mother now. She's a single mother. She's not married. Ṣé mi ò ẹni tí ò marry kó wá bọ́ta kó lóun marry? Ṣé kó lóun marry ni? She's a single mother and she has right to claim that she's a single mother. Why tí yẹn upset Davido? Why tó upset ẹ? Why tí yẹn bá jà wá? Why tó bá bínú wá that she said she's a single mother? Does he still want her? No. So he should leave her. Let her live her life the way she wants to live it. The way she lives her life, she does not even cause, should not be a bother to him. You are now saying you want to buy her a house so that you can chain her down. You will buy her a house. You will not allow another man to go near her. You will say it is your house. No. If I'm Sophia mother, I will advise her, don't take his house. Don't let him buy house for you. He may say he's buying it in Made's house. No, it's a form of what will I call it? It's a form of putting her in bondage. Don't buy her a house. Don't buy her a house that you can walk into anyhow. Uh-uh. Don't buy a house that you will say you have authority over. Uh-uh. If Sophia is my daughter, I will say don't let him buy your house. Let him give you the money. Then you can do the money whatever you want to do for. Ah, will you go and buy a house for a woman that you are not married to? Be paying the child's upkeep and everything. And pay the rent, the aspect of your child's rent. The lady said, if she, ó wà nínú gbogbo nǹkan tí Délé Momodu kọ síta, that the lady said 50-50. Let's put it 50-50. I will pay 50 because I'm living in that house. The remaining 50 because your daughter is living in the house. Is that not a good deal? Is that not a good deal? That is a good deal. You now said, no, you want to buy house, buy house, buy house that you now say you have a key. Maybe the lady will be with a man. You will now come inside the house at your own convenience and cause katakata. Don't buy a house.